Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọ̀dọ́ kan láti apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò san Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́san rere. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers ló ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ pínpín owó ló ń fa ìjà láàrin Fubara àti Nyesom Wike. Ẹni tí ó jẹ́ olùrànlọ́wọ́ fún alákòóso olúùlú ilẹ̀ wa Àbújá ló ti sọ di mímọ̀ pé Àtíkù ló ń parọ́ lásìkò ààwẹ̀ Ramadan. Àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá ni wọ́n ti pè fún ìgbésẹ̀ àlàáfíà àti ìyanjú ọ̀rọ̀ làásìgbò tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Arábìnrin kan tó jẹ́ ìyàwó ilé ni wọ́n ti dájọ́ ikú fún látàrí bó ṣe jí ọmọdébìnrin gbé tó sì sọ sínú kànga. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ló ti wẹ̀ yánkànkàn láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àgbáríjọ àwọn ọ̀dọ́ tí wọ́n wá láti apá gúúsù ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, igbákejì rẹ̀ Kashim Shettima, gómìnà Uba Sani àti aṣòfin Sunday Marshal látàrí ipa tí wọ́n kó láti rí wípé ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ náà ní agbègbè Kacha. Bákan náà, ilé ìwòsàn ti ìjọba FMC ni wọ́n gbé kalẹ̀ sí Kafanchan ní ìpínlẹ̀ Kaduna. Nínú àtẹ̀jáde yìí tí ẹgbẹ́ náà fi léde ni wọ́n ti sọ di mímọ̀ wípé eléyìí tí ń ṣe àkànṣe iṣẹ́ náà ni yóò máa mú ìdàgbàsókè bá agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ni pé èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ni ó fi jẹ́ wípé ó ń rántí àwọn nípa ti ohun tí ó ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ náà wá ṣe àpèjúwe àkànṣe iṣẹ́ náà gẹ́gẹ́ bí èyí tí yóò mú àtúnṣe àti ìdàgbàsókè bá agbègbè náà, tí yóò sì ṣí àǹfààní ọ̀tun sílẹ̀ fún ètò ìlera àti ètò ẹ̀kọ́. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn ọ̀dọ́ ni wọn yóò máa rí ojúlówó ètò ẹ̀kọ́ nípasẹ̀ ilé ẹ̀kọ́ gíga náà. Bákan náà, ètò ìlera yóò wà fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ Kaduna. Alága àjọ náà Bala Musa ni yóò sọ di mímọ̀ wípé ìpele tí àkànṣe iṣẹ́ náà dé ni ó ti fi hàn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti mú ọ̀rọ̀ àwọn lókùnkúndùn, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ níbi ìpàdé wọn pẹ̀lú àwọn oníròyìn ní àná òde yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí ẹ kò bá gbàgbé, ni ó ti bu ọwọ́ lu ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga ti ìjọba ní ìpínlẹ̀ náà, èyí tí igbákejì rẹ̀ sọ di mímọ̀ ní pé wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti ṣe ìfilọ́lẹ̀ ilé ìwòsàn ti ìjọba FMC ní agbègbè náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, Rotimi Amaechi, òun ló ti kéde rẹ̀ wípé ohun tó ń fa ìjà láàrin gómìnà tí wọ́n ní kó lọ rọ́kúnlé Siminalayi Fubara àti alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike ló jẹ́ ọ̀rọ̀ pínpín owó. Amaechi, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta àárọ̀ òní, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Rotimi Amaechi ni ó sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé láti kéde ìjọba pàjáwìrì ìlú òfararọ ló jẹ́ èyí tí kò bá òfin mu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé òun kò ní ṣaláì tẹnumọ́ ọ̀rọ̀ wípé owó pínpín òun ni ó ń fàjà láàrin àwọn méjèèjì. Bákan náà ló sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò gbógun ti ìwà àjẹbánu mọ́ gẹ́gẹ́ bí ó ti yẹ. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé tí ó bá jẹ́ owó pínpín kọ́ ló ń fa ìjà àwọn méjèèjì, ó yẹ káwọn méjèèjì ti jáde sí gbangba wálíà láti wá sọ ti ẹnu wọn.
Ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ fún ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, Lánrè Ọláyínká, ló ti nàka ẹ̀sùn sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Àtíkù Abubakar, wípé ó ń parọ́ lásìkò oṣù mímọ́ ti Ramadan látàrí àwọn ọ̀rọ̀ kan èyí tí ó sọ wípé ìgbìmọ̀ amúṣẹ́ṣe ti ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n yan ẹni tí yóò máa jẹ́ igbákejì rẹ̀ láti díje dupò ní ọdún 2023, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yan ẹni tí ń ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Delta, ìyẹn Ifeanyi Okowa. Gẹ́gẹ́ bí Ọláyínká ti ṣe wá sọ di mímọ̀ wípé ó yà òun lẹ́nu wípé ẹni yìí yóò máa kéré ọ̀gá rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé irọ́ ńlá ni ẹni yìí ń pa lásìkò oṣù Ramadan. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn mẹ́ta ni wọ́n fà kalẹ̀ láti bá ẹni tí ń ṣe Àtíkù Abubakar ìrìn àjò gẹ́gẹ́ bí igbákejì, ṣùgbọ́n ẹni tí ó ní àmì 2 ni wọ́n mú, tí wọ́n sì fi ẹni tó mú àmì 13 sílẹ̀, ìyẹn tí ń ṣe Nyesom Wike. Gẹ́gẹ́ bí Ọláyínká ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn nǹkan tí Àtíkù sọ yìí ló jìnnà sí òtítọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wà ní òun máa gba Àtíkù lámọ̀ràn gẹ́gẹ́ bí ẹni tí ó lẹ́nu lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa jẹ́ olóòtítọ́ kó sì máa ṣe òtítọ́ sí ara rẹ̀ pẹ̀lú nípa ti àwọn ìpinnu èyí tí ó bá ṣe. Àwọn ọ̀dọ́ ní ilẹ̀ Yorùbá tí wọ́n pe ara wọn ní The Yorùbá Youth Socio-Cultural Association ni wọ́n ti pè fún ìgbésẹ̀ àlàáfíà ní àwọn ìlú bíi Ìfọ̀n Ọ̀ṣun, Ìlóbù àti Ẹ̀rìn Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí ìjà àti làásìgbò èyí tí ó ń wáyé ní agbègbè náà. Bí ẹ kò bá gbàgbé wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó ti kéde ìséde ní agbègbè náà fún wákàtí 24. Nínú àtẹ̀jáde tí ìgbìmọ̀ adarí ẹgbẹ́ náà tí wọ́n fi léde ní ìlú Òṣogbo ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ní pé kí wọ́n gbé ìgbésẹ̀ pàjáwìrì lójú ẹsẹ̀ lásìkò yìí láti rí pé àlàáfíà padà sí àárín ìlú. Bákan náà ni wọ́n ṣí ìwé ìrántí kan àwọn ẹ̀mí àti àwọn dúkìá tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ làásìgbò náà lọ. Ọ̀pádòyìn, ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, bu ẹnu àtẹ́ lu ohun tí ó wáyé nípa bí wọ́n ṣe bà dúkìá jẹ́ tí wọ́n sì gba ẹ̀mí ní ẹnu àwọn ènìyàn. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé irú eléyìí ni kò dùn mọ́ àwọn nínú, òun pé kí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn kí wọ́n fi àyè sílẹ̀ fún àlàáfíà. Bákan náà lákòótán ló rọ àwọn ọ̀dọ́ láti jìnnà sí ìwà ìdàlúrú kí wọ́n sì ṣera wọn lọ́kan kí wọ́n má fi èní bá ọjọ́ iwájú wọn jẹ́. Arábìnrin kan tí ń ṣe ìyàwó ilé ní ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Kano ti rán lọ sí ojú ikú nípa yíyẹgi fún tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀ látàrí pé ó jí ọmọ ọdún 8 obìnrin gbé tó sì lọ sọ sínú kànga. Ẹni tí ń ṣe arábìnrin yìí tí ó ń gbé ní agbègbè kan tí wọ́n pè ní Subawa Gandu Quarters ní ìpínlẹ̀ Kano ni wọ́n fi ẹ̀sùn lóríṣiríṣi kan. Lára ẹ̀sùn náà ní ìjínigbé àti ìpànìyàn. Níbi tí adájọ́ náà ti ń ṣe ìdájọ́ yìí, adájọ́ àgbà Yusuf Muhammed ni ó ti sọ di mímọ̀ wípé ẹ̀rí àrídájú ló ti gbà ní iwájú ilé ẹjọ́ yìí wípé arábìnrin náà ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn lọ́rùn, nítorí náà kí wọ́n lọ yẹgi fún wọn títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́ wípé arábìnrin yìí ló jẹ̀bi ẹ̀sùn yìí ní ọjọ́ 14 oṣù keje ọdún 2019 nígbà tó lọ jí ọmọ náà gbé wá sí ilé rẹ̀ tó sì sọ fún àbúrò rẹ̀ wípé ọ̀rẹ́ òun tó rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Ghana ló ní kóun máa tọ́jú ọmọ náà kó tó di wípé ó lọ sọ ọmọ náà sínú kànga. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní ilé ẹjọ́ wípé kí wọ́n lọ yẹgi fún títí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni yóò máa wà ní ìkàlẹ̀ láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní. Victor Osimhen ni wọ́n wòye lórí rẹ̀ ní ọjọ́ mélòó kan sẹ́yìn pé bóyá ni yóò kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n lẹ́yìn àwọn ìgbáradì tí agbábọ́ọ̀lù náà ti ṣe ni wọ́n fi wá sọ di mímọ̀ pé Victor Osimhen ni yóò máa wà ní ìkàlẹ̀ láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas ní òní lẹ́yìn tó kópa níbi ìgbáradì èyí tí wọ́n ṣe lọ́jọ́ Ẹtì Friday àná. Bí ẹ kò bá gbàgbé ní pé Victor Osimhen ló sì ń léwájú nípa ti góòlù ní ibi ìdíje orílẹ̀-èdè Turkey ní sáà tí a wà yìí pẹ̀lú góòlù 20 èyí tó ti gbá wọlé ní ìfẹsẹ̀wọnsẹ̀ 22. Bí o ti mọ̀ rè fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàtì.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyé ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025. Níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6 6,000 naira, ọ̀pá 4 4,000 naira. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.